Wọ̀nyí ni àwọn adúláwọ̀ tí yóò fakọyọ ní ìdíje Ife Ẹ̀yẹ Àgbáyé fáwọn obìnrin. Ìdíje Ife Ẹ̀yẹ Àgbáyé fún àwọn obìnrin ti ọdún 2023 yóò bẹ̀rẹ̀ ní ogúnjọ́ oṣù keje ọdún 2023. Ikọ̀ agbábọ́ọ̀lù Australia àti New Zealand ni yóò bá ṣíde ìdíje náà nítorí àwọn ni wọ́n ń gba àlejò àwọn olùdíje. Ní sáà yìí, ilẹ̀ Áfíríkà yóò ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mẹ́rin láti ṣojú fún wọn ní àsìkò ìdíje náà. Èyí kò ṣẹ̀yìn bí àjọ bọ́ọ̀lù lágbàáyé ìyẹn FIFA ṣe ṣe àfikún iye àwọn ikọ̀ tí yóò máa kópa nínú ìdíje Ife Ẹ̀yẹ Àgbáyé láti ikọ̀ 24 sí ikọ̀ 32. Orílẹ̀-èdè South Africa tó gbadé ní ìdíje AFCON fún àwọn obìnrin pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ló ṣáájú, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Morocco àti Zambia tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kópa fún ìgbà àkọ́kọ́ náà kò gbẹ́yìn níbẹ̀. Ṣáájú ìdíje náà ni akọ̀ròyìn BBC ṣe àkójọpọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin mẹ́rin tí ó ṣeé ṣe kí wọ́n fakọyọ nínú ìdíje náà. Asisat Oshoala láti orílẹ̀-èdè Nàìjíríà, Barbra Banda láti orílẹ̀-èdè Zambia, Refiloe Jane láti orílẹ̀-èdè South Africa, Ghizlane Chebbak láti orílẹ̀-èdè Morocco. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.